Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ace madam, èyí tó ń post ibi tí candidate ẹ ti ń win, òun ni wọ́n post. Èmi like ẹ bẹ́ẹ̀. Ṣé ọmọ tó ṣẹlẹ̀ tó bá jẹ́ pé ṣọ́ọ̀fù ẹ, ibi tí candidate tèmi ti ń win, ìwọ post ẹ̀ kó máa gbé sẹ́gbẹ̀ẹ́ ra wọn. That's why I like this lover. This lover is a blogger tó ṣe kí ni, tó ṣe kí ni, tó ń tẹ̀síwá lójú, tó jẹ́ ká máa dé bó ṣe ń lọ ìpè bíbà àwọn ìbí ibi tọ̀hún win bíbà wo bí àdìkọ́ má ṣe wèrè ẹ. Tẹ́mi ẹ bá gbé post ibi táwọn náà ti ń win, kò gbé sẹ́gbẹ̀ẹ́ ra wọn, kò má ké. Ó ti yẹ èyí tó ń ṣe yẹn. Pàṣọ lórí Instagram, pàṣọ wo bí presidential social media wà o, má gọ o. President gangan ní federal government ó wà ńlẹ̀. Madam, ta ló fẹ́ fake result? Àṣírí ẹ ti tú. Fake result ló post. Aláwùsá àwọn làwọn ìbẹ̀ olóyè. Madam, fake result ló post. Wo bí o fẹ́ tajà lórí Instagram ni, wo bí o fẹ́ tajà ní Aláwùsá, ó ti yẹ wọ́ọ̀dù, ó ti yẹ ń sìn farabalẹ̀. We have a lot of words in Aláwùsá. Madam, mo fẹ́ tajà ni, ojú ẹ máa là, ojú ẹ máa là. APC progress, APC anywhere you go. Wo ojú àlà, ojú àlà. Wo jábọ̀ ká lọ, Nàìjíríà lájọ wà. Wo Yorùbá lè ní torí kọ́ tó ti yẹ ojú àlà. Tó bá dogun kó dogun, tó bá díjà kó díjà. Wo ojú àlà. Sórí níṣẹ́ tí mo post fún ẹ, sórí níṣẹ́ tí mo post fún ẹ. Hello, Madam Iyabo Ojo, you are the one I'm talking to right now. You are posting fake results to convince people in Nigeria. Please, all Nigerians, Iyabo Ojo is posting fake results. She's an actress, Yoruba actress. She's posting fake results. Iyabo Ojo is posting fake results. You people, please don't follow it. Let's wait for the INEC result. Iyabo Ojo is posting fake results. I can't keep quiet again. Yes. As a Nigerian, as a citizen of Nigeria, don't please let INEC say the final say. We self, we have a lot of results we can be posting. I post on my page as well, but you are posting fake results.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.